Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ọmọ Adéyẹmọ, máa jayé ẹ̀ lọ. Ọmọ Adéyẹmọ, máa báṣẹ́ ẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń dá wà lọ́rùn. Adéyẹmọ, máa báṣẹ́ rẹ̀ lọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olóyè Adéyẹmọ tún ti foyè kóyè? Bẹ́ẹ̀ ni o, bàbá ti foyè kóyè débi-débi pé wọ́n ti jáwé oyè lé bàbá lórí. Hey! Àwa ti sọ fún yín tẹ́lẹ̀ wípé ṣẹ́rí ẹlẹ́wọ̀n lọ́gàá, ọ̀gá lé Adéyẹmọ jẹ́ sí yín ní gbogbo ọ̀nà. Kò tún wá ń ṣọ̀gá lásán, bàbá ló tún jẹ́ sí yín ní gbogbo ọ̀nà. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ Adéyẹmọ ti ṣe bábánbárì débi-débi pé àwọn United Nations àti àjọ United Kingdom, wọ́n ti jáwé oyè lé bàbá lórí? Wọ́n ti sọ wọ́n di general òòṣà, general fún gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ti rí báyẹn? Ṣe rí i pé kò kéré nú ayé débi-débi pé àwọn British gan, wọ́n ṣe kí ni, wọ́n recognize bàbá. Bẹ́ẹ̀ ni, wọ́n recognize bàbá débi pọ́n fi wá fún wọn ní general òòṣà. Ṣé wọ́n pé olóyè Adéyẹmọ Ìgbòho òòṣà ní tẹ́lẹ̀, ṣùgbọ́n sì bàbá ti wá di general fún gbogbo ilẹ̀ Yorùbá nìkan kọ́ o, all over, all over across, ó ti di general torí àwọn àjọ United Nations, bẹ́ẹ̀ ni, àti àjọ United Kingdom, wọ́n dìídì gbé fún lọ́tọ̀ ní pé ìwọ yìí gangan ló pè ní olórí ogun, ó fàyà rọ́gun, ó tó kojú. So fún ìdí èyí, tẹ́ ẹ bá ń pe ọmọ Adéyẹmọ, ẹ máa fi general sí o. Ẹ́ tẹ́ bá tún pé orí akọni, ẹ gbọ́dọ̀ tún máa fi dà á lẹ̀, tó túmọ̀ sí pé ẹ máa gbọ́dọ̀ máa bẹ́rí fún bàbá ni. Kò kéré, kò kéré inside life. Àti wípé if you think say e easy, you too go run am. Tó bá ń sọ pé kí ló jẹ́, ìwọ náà lọ try kó ṣerú ẹ̀ wò, bóyá o ti ní rámọ́tà lọ́wọ́ Fúlàní. Ah ah, ṣé kò tó kó tún ẹja sòtọ̀? Ṣé kò tó kó jẹ general ni? Lẹ́ni tó wọlé Fúlàní lọ bọ̀, tó tún jáde, lẹ́ni tó dìde ti Fúlàní pé sẹ́ẹ̀ àní ẹ forílẹ̀ bàbá mi lẹ̀. Ẹ rí ni tá a máa tún kì tá a máa sọ pé ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn ní ká pa rẹ́rìn. Ìgbòho ti kúrò léèyàn lásán, ó ti di general òòṣà. Ẹ pè kí n gbọ́ òòṣà. Bẹ́ẹ̀ ni o, general, the general bàbá. Ẹ wá kẹ́ ẹ lè mọ̀ pé kò kéré inside life. Àwọn òyìnbó gan tún recognize bàbá. Bẹ́ẹ̀ ni, àwọn òyìnbó gan recognize ẹ̀. Yorùbá tún sọ pé ṣe ṣeré máa tẹ̀síwájú, ẹni ṣebi náà kó máa tẹ̀síwájú, nítorí ìkankan ò gbé nínú méjèèjì. Ohun àbámọ̀ ṣe ni ká mọ̀ tẹ̀síwájú lọ. Òun lọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, nítorí ọmọ Adéyẹmọ, ohun tó mọ̀ ṣe nítorí ran ni pé láti dìde àti gba Yorùbá Nation lọ́wọ́ oko Fúlàní, láti dìde láti gba Yorùbá Nation. Ẹ̀yin náà rí báyìí, ṣé ẹ rí i pé inú rẹ̀ àti iṣẹ́ akíkanjú rẹ̀, ó ti gbé e débi pé àwọn òyìnbó gan tún fún lóyè, wọ́n tún foyè kóyè fún un. Inú rẹ̀ ti gbé débi pé àwọn òyìnbó gan wọ́n ti wárí fún, wọ́n ti gbà á lọ́gàá pé ó deserve oyè tó ń pè ní general. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin onísọkúsọ, gbogbo ẹ̀yin oníwòtòwòtò tẹ́ ẹ̀ sọ ń gbà yẹn pé kí ni ṣẹ́ni tó jẹ́ pé kò ka ìwé rárá rárá rárá, ṣẹ́ni tó jẹ́ wípé ó ti ṣọmọ lẹ́yìn agbèrò rí, lẹ́ni tó jẹ́ wípé ìrí ọmọ ọ̀tá ló ń wò ó, kò kàwé, ó ṣọmọ lẹ́yìn agbèrò, kódà tẹ́ ẹ̀ bá sọ pé ó ṣe shoemaker, ṣùgbọ́n ó ti fi iṣẹ́ rere àti iṣẹ́ akíkanjú ẹ̀, ó ti fi dìde. Bẹ́ẹ̀ ni, ó ti fi iṣẹ́ rere àti akíkanjú rẹ̀, ó ti fi dìde débi-débi wípé àwọn èèbó gan wọ́n tún fún ní oyè. Ìwọ tó ka Cambridge, kí ló fi dà? Ṣebí 70 minimum wage salary worker ló fi ń gbà. Tó bá tiẹ̀ tún rí gbà gan ni, ṣé ń táyé ẹ̀ dà nìyẹn? Ẹ wá wò ó, Yorùbá sọ pé pọ̀pọ̀rọ̀pọ̀ ti lómi nílẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá wò ó, ẹ rí i pé kò ṣe pé bóyá ìyà ń jẹ bàbá láyé. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Tuale, congratulations, General Chief Doctor Sunday Igboho ṣá. Ẹ bó ṣe jẹ́ kẹ́ máa pè é nìyẹn. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ máa kọ sí comment section pé the general, general bàbá ẹ wálẹ̀. Congratulations, congratulations, General Sunday Igboho. Òmìnira ilẹ̀ Yorùbá òun ni a fẹ́. Yorùbá Nation ní kíákíá láìpẹ́ yìí ni, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi Yorùbá nísinsìnyí àti títí láé. Yorùbá Nation is the only solution. Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà lórílẹ̀ yìí nìyẹn. Yorùbá Nation la fẹ́. Congratulations to you, Olóyè Ìgbòho ṣá oyè amọ́rí o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation òun la fẹ́. May God bless you, our father Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Congratulations to you, bàbá wa Adéyẹmọ Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ó ti dòṣà fún àwọn ọ̀tá. Ìgbòho ṣá, ha, wọ́n máa ṣẹ̀sín ni o. Àwọn ọ̀tá tó ń lé, wọ́n máa ṣẹ̀sín ni láṣẹ Èdùmàrè. Ah, bàbá òkè yìí kò ríire. General Sunday Adisa Adéyẹmọ Ìgbòho ṣá. Yorùbá Nation, no going back. Congratulations to our Yorùbá father, bàbá bàbá àwọn ọmọ wẹ́wẹ́, ah, of our Yorùbá Nation, and congratulations to all our agitators, Yorùbá people. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. It is well with we, it is well with us. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o. Ah, mo kí yín o, bàbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Yorùbá Nation la fẹ́. Gbogbo ẹ̀yin ajìjàgbara fún Yorùbá àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ connect, tẹ́ ẹ advice leading chief, ìyẹn olóyè Sunday Ìgbòho ṣá, tó jẹ́ pé ẹ̀ ń tó tẹ̀lé bí bàbá ṣe ń ṣe é, ẹ ò fi inú méjì ṣe, ẹ ń finú kan bá bàbá ṣe. Ah, oríire á máa jẹ́ tiwa o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Tuale sir, general. Ẹ ti gbọ́, tuale to you, sir, General Sunday Adeniyi Adéyẹmọ, aka Sunday Ìgbòho ṣá. Bàbá kẹwàá débi gan bá ti fẹ́ foyè kún, ó yẹ kí n pè wọ́n ní general for what? For all over the world, torí wọ́n tún wá ṣe bàbá rẹ̀, wọ́n tún wá jẹ́ ọkọ fún Fúlàní. Orúkọ tí Fúlàní ń gbọ́ tó ń sá, tó ń tọ̀ sára. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbélé, bó pẹ́ bóyá onílé arẹlé. Ó dàbọ̀.